Ń yọ̀ sí kéèké.
Ẹ má mú fún sẹ́, ẹ má mú.
Èmi rè Ọ̀gá, you call for me, iskilu ti dé. Yeah.
Láti ọ̀tọ̀ tó ṣe ń báyìí, èmi àti ẹ máa ń ṣe bí family.
Ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ sábúrò.
Èmi àti ẹ máa ń ṣe bí family ni.
Ẹ kí ṣẹlẹ̀ gangan?
Wo tí òfin ra fóònù, èmi ni mo fún ẹ.
Bẹ́ẹ̀ni, it's now my property.
Fóònù tí mo fi owó ẹ̀rà fún ẹ ló fi ń yà mí.
It's my personal property now. Fẹ́ẹ̀fẹ́ gidi gan.
You're my brother.
Hey.
My brother, my son.
Mo ẹ̀rọ lọ́hùn.
He's gonna help.
Ẹ̀hẹ́n.
He's gonna help.
Kẹ́fẹ́ gidi gan.
Iṣẹ́ ìṣù Mo dẹ̀ bá mẹ́sàn pé mo bá ṣe wọ́n.
Ẹ̀hẹ́n. Ok.
Ẹ má push.
Ẹ̀hẹ́n. Ẹ wo.
Iski baby.
Ẹ ẹnì bọ́ọ̀mù rẹ, ìwọ ń gbójú sa.
Iski baby.
Àtàárọ̀ mi ti wà níbẹ̀ yẹn. Èmi kó àjọ, mo gbá àjọ torí sọ̀fọ̀ kí wọ́n lè jẹ ènìyàn. Àṣeṣí wà wà ṣe kiri, wà á lẹ́jà.
Ọ̀gá mi lógun ni.
Ọ̀gá ẹ̀ lógun.
A ní ẹ má jà kí sẹ́yìn.
Ẹ lò kẹ́ ẹ fi mi jẹun, ayé ẹ má pọ̀ jẹ. Ọ̀gá, ẹ wò mí o, òun rèé o. Kẹ́ ẹ gbọ́ sọ́fọ̀ àìdá.
Wá pásítọ̀ àbí mi.
Àìdá. Ẹni di pásítọ̀, àìdá rè ń gbénú àdá mi gangan wa. Ṣé ẹ ti rí? Ẹ wò ó. Èmi lè kàn ẹ̀ pa.
You loved me.
Yes! Akànparí mi ṣe ẹ méjèèjì bẹ́ẹ̀ ṣe máa bọ kúrè yẹn o.
Iski baby.
Bẹ́ẹ̀ ṣe máa bọ kúrè yẹn. Ìwọ jẹ òfin ọbẹ̀ jẹ mi lẹ́yìn iṣu. Ayé ẹ má pọ̀ jẹ olórí burúkú. Ẹ́ àjùsí rẹ ń fún mi yẹn fi mi ṣe kiri kí mi lé sùn kẹ́ lè bá mú ọmọ mi, kẹ́ máa fọ́, kẹ́ máa là, kẹ́ máa jẹ, kẹ́ máa mú òwe yẹn. Àìbí rẹ má kú sílé yẹn. Ṣe rí àìdá èmi gọ́gọ́ lè sùn o. Bí kí ní èṣe náà mi first thing tomorrow morning inú odò rò lọ.
Showing now on Yoruba
Wood.